ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. قال المؤلف رحمه الله تعالى وجميع مشايخنا: فصل في فصل في ذكر النهي عن التشاغل عن القرآن بغيره من القصص والأخبار وغيرهما، إلا ما كان معينا على فهمه. وفي هذا الفصل ستة أحاديث، وقد قرأنا جميع الأحاديث في هذا الفصل. نسأل الله سبحانه وتعالى أن يوفقنا إلى فهم هذا الدرس. Àfáwà tí wọ́n kọ tírà yìí, àbí Allah subhanahu wa ta'ala kí wọ́n ṣe bá wa yọ́nú sí wọn, kó bá wa kẹ́ wọn. A sọ fún wa pé ìpìlẹ̀ tírà yìí, òun náà ni al-istighna'u bil-Qur'an, eléyìí tí a fọ́ wa al-Hafiz Abul Faraj Abdurrahman ibn Shihab ad-Din, Abdurrahman ibn Shihab ad-Din al-Baghdadi ad-Dimashqi al-Makki al-mashhur bibn Rajab al-Hanbali alayhi rahmatullah. Àwọn ni wọ́n kọ tírà al-istighna'u bil-Qur'an, ìgbà tító lórí gbogbo nǹkan pátá pẹ̀lú al-Qur'an. Gẹ́gẹ́ bí mùsùlùmí, al-Qur'an gbọ́dọ̀ tó wa ní ìwé ìmọ̀nà àti ìtọ́sọ́nà. Ẹ̀rí tó fi ẹsẹ̀ ọ̀rọ̀ yìí rinlẹ̀, oná àlàfáwà Ibn Rajab al-Hanbali alayhi rahmatullah ni wọ́n kó sínú tírà náà, kó bá lè fi dá wa lójú wípé kí ni mùsùlùmí tó ń wá káàkiri? Ṣé ìmọ̀ là ń wá ni? Sí ọgbọ́n ni? Ṣé òye ni? Ṣé ìtọ́sọ́nà ni? Ṣé ìlànà ni? Ṣófin ni? Tí gbogbo ẹ̀ ò ti pé sínú Al-Qur'an. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà, ẹni bá ní nǹkan nílé kì í máa yẹ. Eléyìí ló fà tí àfáwà Ibn Rajab al-Hanbali tí wọ́n fi kọ tírà yìí, kó lè máa jẹ́ àlàyé àti ẹ̀rí máa jẹ́ mìíṣó Fún gbogbo àwa mùsùlùmí, ká lè mọ pàtàkì ntí Ọlọ́run gbélé wa lọ́wọ́ tí ṣe Al-Qur'an. Tírà yìí, tírà tó pọ̀ ní, tó fẹ̀jú. Àfáwà Muhammad bin Umar Bahar Ash-Shafi'i, àwọn náà wá summarize, wọ́n wá pè ní Mukhtasar al-Istighna'i bil-Qur'an, Mukhtasar al-Istighna'i bil-Qur'an. Àfáwà tí wọ́n ṣe eléyìí, àwọn náà ni àfáwà Muhammad bin Umar Bahar Ash-Shafi'i. So yẹn túmọ̀ sí pé Mukhtasar al-Istighna bil-Qur'an òun là ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Báàbù fọ́sùlù tí a ti dúró, òun náà ni fọ́sùlù fi dhikri náhi, níbi tí wọ́n ti kó ẹ̀rí wá èyí tó ń kọ̀ fún wa ani tashaguli anil Qur'an, wípé ẹ̀ṣẹ̀ ńlá òun ni kí nǹkan míì kó kó àìrójú bá wa kúrò níbi àti máa ka al-Qur'an. Ẹ̀ṣẹ̀ tó tóbi kí mùsùlùmí wá lo odidi ojúmọ́ kó má ṣe al-Qur'an wò, eléyìí tí ó dáa ni. Min al-qisas wal akhbar, bóyá ìwé ìtàn kan lágbájúmọ́ lásán kàṣá àwọn aráyè ká al-Qur'an mọ́, wal akhbar, àbí news, àbáwọn ìwé ìròyìn kan, àbáwọn làbárí kan, òun ló kún wa lẹ́mìí dé ìwé kò fààyè lẹ̀ fún wa mọ́ láti kí al-Qur'an. Wa ghayrihima, àbí nǹkan mìí tó yàtọ̀ sí ìtàn àbí ròyìn, òun ni akọ́ àìrójú pẹ̀lú ẹ̀ tí ó fún wa láàyè láti lè máa kí al-Qur'an, tí ó fún wa láàyè láti lè máa ronú sí ìtumọ̀ al-Qur'an. Àfáà ní ẹ̀ṣẹ̀ ni o. Illa ma kana mu'inan ala fahmi, àyàfi tó bá ṣe pé àwọn ìwé míì tá ń kà yẹn, a fẹ́ kà á kó lè jẹ́ ìrànlọ́wọ́ fún wa láti gbàgbọ́ yé al-Qur'an, wọ́n ní òsì láì fẹ́. Àmọ́ tó bá yẹ pé àwọn nǹkan míì tá ń kà yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú al-Qur'an, yálà ìwé kan là ń kà ní, novel kan là ń kà ní, dailies ni, magazine ni, àbíròyìn world news là ń gbọ́, débi wípé kò tiẹ̀ já ní àkàkún sí al-Qur'an. Àbáwọn ìwé míì, ẹlòmíì ó ka Báíbù ju Qur'an lọ. Odidi fọ́sùlù yìí, àfáàmọ́ ọmọ ṣàlàyé fún wa ń bẹ̀ wípé bí ẹ bá mọ̀ lẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ ni o. Àwa ṣàlàyé fún wa níjókòó tó ṣáájú wípé àwọn nǹkan mẹ́ta kan bẹ tó lè kọdí ni tí ò jẹ́ kéèyàn orí al-Qur'ani kà bó ti tọ́ àti bó ṣe yẹ, tí ó sì lè kọdí ni bẹ́ẹ̀ bá ti ń ka Qur'an tí ò jẹ́ kéèyàn ronú sí ìtumọ̀ rẹ̀. Ó ń bẹ nínú rẹ̀ ma kana muharrama, àwọn nǹkan mí ń bẹ tọ́lọ̀ ń ṣe ní haram fún wa, tí ọmọnìyàn bá ti kó sínú àwọn nǹkan wọ̀nyí, ó lè kọdí kí ó má kí al-Qur'an. Bó bá sì ń kí al-Qur'an, kò ní lè ronú sí ọ̀rọ̀ Ọlọ́run. Kàsìmáì kàlìsìmáì ilal musiqa, bí kéèyàn máa gbọ́ orin. Ẹlòmíì tó bá gbọ́ al-Qur'an díẹ̀ báyìí yóò sùn, ṣùgbọ́n ẹjọ́ máa gbọ́ music, ó lè gbọ́ music láti àárọ̀ di alẹ́, ṣùgbọ́n tó bá ń gbọ́ al-Qur'an láàrin ìṣẹ́jú 2, àárọ̀ ò ní. Fi qulubihim marad. Ìgbà míì ń bẹ àwọn nǹkan tọ́lọ̀ ń ṣe ní haram, ó lè kọdí ni láti lè má máa rí ọ̀rọ̀ Ọlọ́run kà, láti lè má máa ronú sí ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ni ló burú jùlọ. Ẹlẹ́ẹ̀kejì, ma kana mubaha, àwọn nǹkan míì ń bẹ kìí ṣe haram, in tí Ọlọ́run ọba tó gbà wá láàyè pa lè ṣe ni àwọn nǹkan náà, ṣùgbọ́n nǹkan yìí bó ṣe jẹ́ mubahu tó, Kò gbọ́dọ̀ kọjú wa tányányá níbi al-Qur'an. Ala sabilil mithal, lápèjúwe kàtìjára, ká àtìjára, òwò ṣíṣe, kí ni ìdájọ́ rẹ̀? Mubah. Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala ó gbà wá láàyè pé ká ṣòwò, ká tajà, ká rajà, àbẹ́ẹ̀kọ́? Mubah ni. Ṣùgbọ́n òwò bó ṣe jẹ́ mubah yìí náà tó, kò gbọ́dọ̀ kọ́ dí wa kó wá ṣe wípé òwò yìí la gbájúmọ́ tányányán, kò wá fún wa láàyè rárá láti máa kí al-Qur'an, kò fún wa láàyè láti ronú sí ọ̀rọ̀ al-Qur'an. Bákan náà, gbogbo àwọn nǹkan mìí tó fara pẹ́ òwò ṣíṣe, bóyá ẹ̀kọ́ kan lèyàn ń kọ́ ni àbí nǹkan kan lèyàn ń ṣe ni, tó sì jẹ́ pé nǹkan yẹn mubah, ní tó lẹ́tọ̀ọ́ ni, kódà tó fi dórí oúnjẹ jíjẹ. Ẹlòmíì ń bẹ tó bá ti jẹ oúnjẹ kan, kò ní lè ráyè tìláwà Qur'an, yóò sá máa sùn ní sáá. Irú oúnjẹ báyẹn sọ̀rọ̀ fún, mubah nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, al-mafdul. Al-mafdul, nǹkan mi ń bẹ ó tọ́, àmọ́ kíkẹ́ al-Qur'an ó lọ́lá jùlọ. In tí kíkẹ́ al-Qur'an lọ́lá jùlọ kò gbúdọ̀ gba kíkẹ́ al-Qur'an lẹ̀ lọ́wọ́ wa. Ala sabil mithal, kéèyàn ó máa kẹ́kọ̀ọ́ nípa hadith, ó lọ́lá. Kéèyàn máa kẹ́kọ̀ọ́ nípa al-fiqh, ó ṣe kí ni ó lọ́lá. Kéèyàn kẹ́kọ̀ọ́ nípa ilmul faraid, ìmọ̀ nípa ogún pínpín, ó lọ́lá. Walakinna ulum al-Qur'an, ay qira'at al-Qur'an wa hifdhahu wa tadabbura ayatihi wa tafahuma ma'ani afdalu min dhalik. Tó yẹn túmọ̀ sí pé àwọn nǹkan mìí bẹ tó lọ́lá tó yẹ pé tá a bá ṣe àgbàládá, ṣùgbọ́n ládàá rẹ̀ ò lè tó ti al-Qur'an. Àwa gbọ́dọ̀ jẹ́ kí nǹkan yẹn kó gba Qur'an tán yányán lẹ̀ lọ́wọ́ wa. Ẹ má sì wá gbọ́ àwọn nǹkan tó jẹ́ al-mafdulu yìí, wọ́n fẹ́ ká ṣe o, káka hadith, kákẹ́kọ̀ọ́ hadith, kákẹ́kọ̀ọ́ fiqh, kákẹ́kọ̀ọ́ ilmul fara'id, nítorí lọ́lá ni. Àmọ́ kò gbọ́dọ̀ wá jẹ́ pé yóò gba gbogbo àsìkò wa tán yányán táàtì ẹ̀wà ní ka Kùránì mọ́ rárá. Ní táwọn afáǹsọ ni, nítorí wípé al-Qur'an afdal minhu, Kùránì lọ́lá ju gbogbo àwọn nǹkan yẹn lọ. Bó jẹ́ pé àwọn nǹkan yẹn lọ́lá, ṣùgbọ́n mafdulu ni wọ́n, wal-Qur'an afdal. Bẹ́ẹ̀ bá kí al-Qur'an, bẹ́ẹ̀ bá ń ka gbólóhùn kọ̀ọ̀kan báyìí, èyí ó máa gba ládá mélòó? Mẹ́wàá mẹ́wàá. Kò sí yẹn nínú hadith ní àbáka. La yuta'abbadu bi tilawati bi qira'ati al-hadith, ṣùgbọ́n yóò gba ládá àníyàn tí yẹn fi ń kà. Wa amma al-Qur'an yuta'abbadu bi tilawatihi. So yẹn túmọ̀ sí pé gbogbo kómi de kómi hadith táǹkà, ó gbúdọ̀ jẹ́ irinṣẹ́ láti ràn wá lọ́wọ́ láti gbàgbọ́ yé al-Qur'an, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò gbúdọ̀ gba Qur'an nílẹ̀ lọ́wọ́ wa tán yányán. Kéèyàn wá máa bẹ ní mùsùlùmí kó jẹ́ pé òyí tí ẹ ké Qur'an, kan wá sọ pé láti bí ọdún 10 ló ti bísì, ló wà nínú library, ó ṣe takhrij hadith, ó fẹ́ mọ̀ hadith sahih ṣe hadith da'if. Wọ́n wá wo gbogbo ìsẹ̀mí rẹ̀ fọdún 10 yẹn, kò ka al-Qur'an. In tó ń ṣe in tó dáa ni, àmọ́ kó máa ka al-Qur'an náà pẹ̀lú tó ń ṣe yẹn afdal. Ṣùgbọ́n àwọn àlàyé yìí òun làfà òun ni wọ́n ṣe fún wa ní abẹ́ báàbù yìí. Káwá tó jáde kúrò ní abẹ́ báàbù yìí, àfáà ní wa fil hadith, hadith tí a kà, hadith yìí tó kẹ́yìn ní abẹ́ fọ́sùlù yìí, òun náà nígbà tí anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi mú àpèjúwe wá. Òṣìṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, Abi Musa radiyallahu anhu qala, hadith afọ́ Abu Musa al-Ash'ari, ó ní anabi sallallahu alayhi wa sallam, anabi ní inna mathala ma ba'athani Allahu bihi min al-huda wal-ilm. Àfiwé àfijọ́ In tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó tara rẹ̀ gbé mi dìde níbi ọ̀nà mọ̀ àti ìmọ̀ èyí tó yè kórókó. Àpèjúwe nǹkan ọ̀hún kamathali ghaythin, àpèjúwe ìmọ̀ tí ń bẹ nínú Islam, àpèjúwe al-Qur'an, àpèjúwe ọ̀nà mọ̀ tọ́lọ́run gbé ànábì dìde pẹ̀lú ẹ̀, ó dà gẹ́gẹ́ bí kamathali ghaythin. Ànábì ní ó dà gẹ́gẹ́ bí òjò. Tí òjò bá rọ̀, gbogbo nǹkan tó ti kú, koríko tó ti kú, kí ní ó ṣe? Yóò jí dìde. Ìyẹn túmọ̀ sí pé tí Al-Qur'an bá wọnú ìgbésí ayé yẹn, yóò sọ ìgbésí ayé yẹn di ìgbésí ayé alààyè. Fil Qur'an haya, ìjẹ́ alààyè ó ń bẹ níbi Al-Qur'an. Kamathal ghaythin asaba al-arda, àpèjúwe Al-Qur'an àti tọ́lọ̀ ń fẹ́ràn Nabi sallallahu alaihi wasallam, òṣìṣẹ́ Ọlọ́run bá nílò ẹgẹ́ bí òjò tó bọ́ lulẹ̀. Wa kanat minha ta'ifa, ní orílẹ̀ yìí àwọn ènìyàn kan bẹ tí Al-Qur'an yìí àti ìmọ̀nà tánàbí mú wá yìí lórílẹ̀, àwọn kan bẹ nínú ilẹ̀ tí òjò yìí rọ̀ sí. Qabilatil ma, àwọn ilẹ̀ wọ̀nyí wọ́n gba omi sára. Fa ambatatil kala, àwọn ilẹ̀ yìí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wu alkala. Alkala ó náà ni in tí ẹran máa ń jẹ, in tí àwọn ẹranko máa ń jẹ tó tutù, ó náà ń pè ní alkala. Wal-ushba al-kathir, bójò yìí ṣe rọ̀ tílẹ̀ sì fa omi mu, àwọn irúgbìn ó bẹ̀rẹ̀ sí ní jáde látara òjò tó rọ̀. Ìpín kan nìyẹn nínú ìpín ilẹ̀ tí òjò yìí rọ̀ sí. Wa kanat minha, nínú ìran ilẹ̀ tó jò yìí rọ̀ sí, ó tún bẹ́ẹ̀bẹ̀ àjádìp. Àjádìp ó náà ní ilẹ̀ tó le. Àjádìp, ilẹ̀ tó le. Amsakatil ma, òun gba omi dúró. Fanafa Allahu biha nasa, gbígba omi tó gba omi dúró yìí, àwọn èèyàn ń ṣàǹfààní látara omi tó gbà dúró yìí. Fàṣẹ́rìbù, àwọn èèyàn ń mu omi tó gbà dúró. Ẹ̀rí ilẹ̀ tó le bí ilẹ̀ àpáta tí ìwò wá wà ń bẹ̀, ẹ̀rí pé tójò bá ti dá, omi ó dárógún sí ibi ìwò yẹn, ṣùgbọ́n mi ò wọnú àpáta yẹn o. Àpáta gba omi yẹn dúró fún àǹfààní àwọn èèyàn tí ó máa mú. Wàzárọ̀rú, àwọn èèyàn tí wọ́n fi dáko, tí wọ́n wọ́n sínú oko. Wàsákọ̀, àwọn tí wọ́n ń da ẹran jẹ, wọ́n kó àwọn ẹran wọn wábẹ̀ láti mú mi bẹ̀. Ẹ wo àpèjúwe tánàbí mú wá. Àpèjúwe ilẹ̀ àkọ́kọ́, òun gba omi sára, látara kó gbomi sára, irúgbìn jáde. Ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó le, omi ò wọnú ẹ̀, ṣùgbọ́n gbomi dúró fún àǹfààní àwọn èèyàn míì, fún àǹfààní. Omi ò ṣe láǹfààní, ṣùgbọ́n ẹlòmíì ló ṣe àǹfààní bẹ̀. Ẹlòmíì mọ̀ kéwú, Kùránì ń bẹ lára rẹ̀, ṣùgbọ́n Kùránì ò ṣe láǹfààní. Òun lọ́kọ́ gbogbo èèyàn Kùránì sahih, ṣùgbọ́n tó ń kọ́ yíyẹn kò ṣòun láǹfààní. Ẹwà àpèjúwe tánàbí mú wa sallallahu alaihi wasallam. Ó fi rú àwọn ènìyàn bẹ́ẹ̀, ó fi wọ́n wé orí àpáta. Tómi bá sọ̀ sórí àpáta, pàápàá jùlọ àpáta tó níwò, nínú ìwò yẹn, ìwò yẹn ó gbomi dúró, ṣùgbọ́n omi ò wọnú àpáta yẹn. Ó gbomi dúró fáwọn tí ó mumi, ó gbomi dúró fáwọn tí ó kó nǹkan ọ̀sìn wọn wá mumi, ó gbomi dúró fáwọn tí wọ́n ń wá omi tí wọ́n bù tí wọ́n wọ́n sí oko wọn. Ṣùgbọ́n àpáta tó gbomi dúró gangan, sómi wọnú ẹ̀? Omi ò wọnú ẹ̀. Ìran kejì nìyẹn.
Wa asaba ta'ifatan ukhra. Anabi sallallahu alaihi wasallam, anabi ní òjò tó rọ̀ yìí bákan náà ó tún bọ́ sí orí ilẹ̀ míì, ìran míì lórí ilẹ̀. Innama hiya ki'an, orí ilẹ̀ eléyìí jẹ́ ki'an ni, òun náà ni àpáta èyí tó ga tó pé tómi bá bọ́ sórí ẹ̀ báyìí, omi yóò sàn wálẹ̀, kò níwò débi kó lè gbomi dúró. Orí rẹ̀ sì ń dán, bómi bá ti ń dúró ń bẹ̀ báyìí, omi ò ní dúró, yóò sàn lọ. La tumsiku ma'an, kí àánú tí ẹ̀ òun ò lè gbomi dúró. Wala tumbitu kala, bẹ́ẹ̀ sì ni kò lè jẹ́ irúgbìn ò lè wù jáde ń bẹ̀. Fadhalika mathalu man faqaha fi dinillah. Òjíṣẹ́ Ọlọ́run bá ní àpèjúwe tí mo mú wá, òun náà làpèjúwe àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ àgbọ́yé ẹ̀sìn, àwọn làwọn ẹni àkọ́kọ́ yìí. Wọ́n kẹ́kọ̀ọ́ al-Qur'an, wa nafa'a Allahu bima ba'athani bi. Ọlọ́run sì jẹ́ kí ìmọ̀ al-Qur'an tí wọ́n kọ́, èyí tọ́lọ́run fi rán mi sí yìí, Ọlọ́run wá jẹ́ kí ìmọ̀ al-Qur'an yẹn ṣe wọ́n láǹfààní. Fa'alima, wọ́n kọ́ mímọ̀, wa 'allama, wọ́n sì fi ìmọ̀ mọ́ àwọn ènìyàn. Àpèjúwe wọn nílẹ̀ tó rárá gba omi sí, omi wọnú ẹ̀, ó tún wá mú irúgbìn jáde. Wọ́n gba ìmọ̀ al-Qur'an sára, ìmọ̀ yẹn ṣe wọ́n láǹfààní, wọ́n tún fi ìmọ̀ náà wọ́n fi ṣe kí ni o, wọ́n fi ṣayé láǹfààní. Eléyìí ló dára jùlọ. Lójíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu alayhi wa sallam, Ànábì ní khayrukum man ta'allama al-Qur'ana wa 'allama. Àwọn tó dáa jù nínú yín, àwọn tó lóore jù nínú yín, àwọn tó lápọ́nlé jùlọ nínú yín, àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣà jùlọ nínú yín, man ta'allama al-Qur'an, òun náà làwọn tí wọ́n bá kẹ́kọ̀ọ́ al-Qur'an, tí wọ́n kẹ́kọ̀ọ́ ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, wa 'allama, tí wọ́n tún fi mọ ẹlòmí. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì tọ́rọ̀ ìtún ní, òun náà ni khayrukum, ẹni tó dáa jù nínú al-umma yìí, man ta'allama al-Qur'an, òun náà lẹni tó kẹ́kọ̀ọ́ al-Qur'an, wa 'allama, tó sì fi mọ ẹlòmí. Tààlẹ́ tó dáa jù ní al-umma yìí? Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ta'allama al-Qur'an, Ànábì kọ́ al-Qur'an láti pàṣẹ Jibril, wa 'allama, ó sì fi mọ gbogbo ayé. So Ànábì lẹ́ni tó lóore jù nínú gbogbo wa. Ìtumọ̀ kejì náà ni. Alẹ́túmọ̀ rẹ̀ pé khairukum, ẹni tó lóore jù láàárín gbogbo wa, tá a bá fẹ́ jẹ́ ẹni ẹ̀ṣà, ká kẹ́kọ̀ọ́ al-Qur'an ká sì fi mọ̀ àyàn. Ìtumọ̀ àkọ́kọ́ ni. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì, khairukum, nínú àlùmọ̀ yìí, ẹni tó dáa jù nínú wa, oná ìlànà Muhammad sallallahu alaihi wasallam. Ta'allama al-Qur'an, Ọlọ́run fi ma al-Qur'an ma, wa 'allama, ó sì fi ma wáyé. Wa mathalu man lam yarfa' bidhalika ra'sa, àpójúwe èyí tó burú jáì, ó náà lẹ́ni tó yẹ pé al-Qur'an ó dé tí gbọ́ rẹ̀, lam yarfa' bidhalika ra'san, kò kọ bí ara sí rárá. Kinayatan an adami al-istifadati min al-Qur'an aw al-istihza aw al-istisghar bi kitabillah. Ó fojú kéré ìwé Ọlọ́run. Àpèjúwe irú àwọn ẹni bẹ́ẹ̀, òun làwọn tó ti pé bójò ṣe wọ́n dàbí àpáta tó ga rororo torí rẹ̀ ń dán, bójò ṣe ń rọ̀ sí báyìí, bẹ́ẹ̀ náà ló ń ta dànù. Walam yaqbal hudallah alladhi ursiltu bihi, kò fìgbà kan gba ọ̀nà mọ̀ èyí tí Ọlọ́run bá fi rán mi sáyé. Rawahu Ahmad wal Bukhari wa Muslim. So hadisi yìí láàkà níjẹjọ. Afáwa ni wà fil hadith, wọ́n ní tá bá wọ hadisi yìí, a rí ń bẹ̀ almad'u wa thanahu liman tafaqqaha fi ddin, ẹ̀yìn àti ìbú iyì fúnni ó ń bẹ níbi hadithi náà fún àwọn wo? Liman tafaqqaha fi ddin, fún gbogbo àwọn tí wọ́n fi àsìkò wọn sílẹ̀ Tí wọ́n dààmú, tí wọ́n ṣe wàhálà láti ṣe kíni o, láti gbàgbọ́ yé ẹ̀sìn wọn. Wàdálíkà bí fahmi kitabillahi wa tadabbur ma'anihi. Kí ni túmọ̀ ìgbàgbọ́ yé ẹ̀sìn yìí? Ó náà ni wọ́n fi àsìkò sílẹ̀ bí fahmi kitabillah, láti lè gbàgbọ́ yé ìwé Ọlọ́run tí ṣe al-Qur'an, wa tadabbur ma'anihi. Bákan náà wọ́n fi àsìkò sílẹ̀ láti lè máa ronú sí ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀tọ̀ ni pé mo mọ al-Qur'an kà, ọ̀tọ̀ ni pé mo ti há al-Qur'an, ọ̀tọ̀ ni wípé mo ronú sí ìtumọ̀ rẹ̀, mo sì ń fi ìtumọ̀ rẹ̀ mo fi ń ṣiṣẹ́. Kam min hafidhin lil Qur'an wal Qur'anu la yahfazuhu. Mélòó mélòó lẹ́ni tó sọ pé òun há Qur'an sórí, ṣùgbọ́n al-Qur'an ò tiẹ̀ náà ní rẹ̀ gan. Qur'an tó lóun ká yìí, la yahfazuhu mina zina, Qur'an yìí ò dáàbòbò níbi kó má ṣe zina. Wala yahfazuhu min musafa'atil mar'atil ajnabiyya. Al-Qur'an tó há kò kọ̀ fún ọ láti má bá obìnrin tí èsẹ̀ lẹ́tọ̀ rẹ̀ lọ́wọ́. Wala yahfazuhu min shahadati zur. Qur'an tó lọ́wọ́ há yìí kò hánà rẹ̀ kúrò níbi ẹ̀rí èké. Wala yahfazuhu min alhasadi walkadhibi walghiba. Alkùránì tó lọ́wọ́ há yìí kò kọjú ọ kúrò níbi irọ́ pípa, kúrò níbi tẹ̀m̀bẹ̀lẹ̀kún, kúrò níbi kèéta. Wala yahfazuhu min mushahadati al-aflamil khali'a. Bákanáà kùránì tó lọ́wọ́ há yìí kò kọjú ọ kúrò níbi ìmọ̀ wo fíìmù burúkú. Wala yahfazuhu minan nadhari ila al-maharimi. Kùránì tó ló háyì náà kò kọjú ọ kúrò níbi ìmọ̀ fi ojú rẹ̀ wo àwọn nǹkan tó lọ ń ṣe léèwọ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀ làwọn tó ṣe wípé yantabiqu alayhim hadhihi al-maqula: kam min hafidhin lil-Qur'an wal-Qur'anu la yahfazuhu. Irú àwọn ènìyàn báyìí, ó ní ọ̀rọ̀ yìí ṣẹ́wò mọ́ wọn lára. Kí ni ọ̀rọ̀ náà? Ó ní pé mélòó mélòó lẹni tó lóun há al-Qur'an tó ń sọ. Kódà ẹlòmíì tẹ bá ti ń kà á, tẹ bá ti ka péjì kan, súnmọ́ máa dà, súnmọ́ bá dà ó, máa fi bá dà ó, máa fi yọ́ máa kà á bí kọ̀mpútà ni. Lakinna al-Qur'ana la yahfazuhu. Ṣùgbọ́n Qur'an tó lóun há yìí kò kọjí kúrò níbi ìyapa àṣẹ Ọlọ́run. Kọ́lọ́ mọ́ṣẹ́ ṣe wọ́n bẹ̀. Àfáàní wa dhammu liman a'rada an dhalik. Bákanáà àfiwé tí ànábì sallallahu alayhi wa alihi wa sallam tánàbí ṣe fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ yìí, a tún rí níbẹ̀ náà ìbú ẹnu àtẹ́, wa dhammu, ìbú ẹnu àtẹ́ lu liman a'rada an dhalik, gbogbo ẹnikẹ́ni tó bá dágunlá sí kíkẹ́ al-Qur'an, sí ìmọ̀ ronú sí ìtumọ̀ al-Qur'an, sí ìmọ̀ fi al-Qur'an tá a mọ̀ ṣiṣẹ́. Anabi sallallahu alaihi wasallam, anabi bu ẹnu àtẹ́ lù wọ́n nínú ọ̀rọ̀ náà. Wa qad qala Allahu ta'ala fi man lam yatadhakkar kalamahu wa kalama rasulihi. Bákan náà Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run ọba ti sọ nípa àwọn tí wọn kì í tara ọ̀rọ̀ Ọlọ́run gbà wá sí, tí wọ́n èé sì tara ọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀ gbà wá sí. Kí lọ́lọ́run sọ nípa wọn? Bismillahi Rahman rahim. Ọlọ́run ọba ní wa minhum man yastami' ilayk hatta idha kharaju min indik qalu lilladhina utul ilma madha qala anifa, ay qabla al'an, ulaika alladhina taba'a Allahu ala qulubihim wattaba'u ahwa'ahum. Ọlọ́run ọba ní wa minhum, ó ń bẹ nínú àwọn mùnáfìkí wọ̀nyí, àwọn tó yẹ pé tí Ànábì bá ti ń kí al-Qur'an wọ́n wà á jókòó tí ọ. Wa minhum man yastami'u ilayk, ó ń bẹ nínú àwọn wọ̀nyí tó yẹ pé tó bá ti ń kí al-Qur'an, Wọ́n jókòó lọ́dọ̀ rẹ̀, wọ́n á tẹ́tí sí ọ. Hatta idha kharaju min indik, nígbà tó bá parí tó ń sọ tán, tí wọ́n wá jáde kúrò níbi tán ti ń kí al-Qur'an, qalu lilladhina utul ilma, àwọn tí Ọlọ́run fún ní ọgbọ́n tó fún nímọ̀, táwọn máa ń farabalẹ̀ gbọ́ al-Qur'an látọ̀dọ̀ ànábì ní gbígbọ́ ìronú sí, ní gbígbọ́ sísàmúlò rẹ̀, àwọn wọn ni ó tún wá lọ bá wọn nígbà tí wọ́n bá jọ jáde tán, wọ́n wà máa ní madha qala ànífà, kí lànàbì ń sọ lẹ́ẹ̀kan yẹn gan-an? Ìyẹn túmọ̀ sí bá ṣe jókòó yẹn, ọkàn wò síbẹ̀. Wọ́n ní madha qala ànífà, nígbà tá a jókòó lọ́dọ̀ ànábì ní tó ń kà fún àyẹn, kí ni tó ń sọ gan-an? Ọlọ́run ọba ní ulaika alladhina taba Allahu ala qulubihim. Ọlọ́run ní kò lè yé wọn, nítorí pé àwọn wọn ní àwọn náà ni àwọn tó ṣe pé èdídì ìwà mùnáfìkì ó ti di ọkàn wọn. Wọ́n kàn gbọ́ Kùránì, wọ́n gbọ́ dára ni. Wattaba'u ahwa'ahum. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, ìfẹ́ ẹnu wọn ni wọ́n máa ń tẹ̀lé. Bẹ́ẹ̀ bá ń gbọ́ Kùránì báyìí, ẹ kàn rí pé wọ́n ń gbọ́ ni, kò lọ sínú ọkàn wọn. Ọlọ́run bá bẹnu àtẹ́ lórúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀. Tán bá ti jáde tán báyìí lọ́dọ̀ ànábì, wọ́n tó lọ mọ́ báwọn ẹgbẹ́ ẹjọ́, kí ni wọ́n wílẹ̀ kan náà? Wa hadha dalilun ala adami tadabburi ayatillah inda istima'ihi. Ìyẹn túmọ̀ sí páwọn wọn ni wọn kò ronú sí ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́. Lóbi jẹ́ pípa tí wọ́n já ìbọn ṣe ń dìde náà, gbogbo tí wọ́n gbọ́ yẹn wọ́n ti gbàgbé ẹ̀. Kọ́lọ́ mọ́ṣẹ́ aṣọ wọn bẹ̀. Faslun qala al-mu'allif rahimahullah. Afá tí wọ́n kọ tírà, wọ́n tún bọ́ sí agbègbè míì. Wọ́n ní faslun fi dhikri nahyi an yudraba kitabullahi ba'duhu, an yudraba kitabullahi ba'duhu bi ba'din. Eléyìí tún ni àkọlé mi tí ń sọ fún wa nípa pé ìkìlọ̀ nípa ká máa fi orí Alkùránì gbára wọn. An yudraba kitabullahi ba'duhu bi ba'din, ká máa fi orí Alkùránì, ká máa forí rẹ̀ gbára wọn. Àwọn àfáà jẹ́ pé wọ́n wípé mal maqsud bimadha bi darbu kitabillahi ba'dihi bi ba'din, fífi orí Alkùránì gbára wọn, wọ́n ní kí ni tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀? Àwọn àfáà ní túmọ̀ rẹ̀, òun náà ni kí èèyàn ó máa àwọn àyà tó clear ní Alkùránì, kéèyàn ó máa jàn mọ́ àyà tó jẹ́ mutashabi. Àyà mi ń bẹ, ìtumọ̀ kan oṣù lóní. Àwọn àyà mi ń bẹ, ó lè nítumọ̀ méjì, mẹ́ta, mẹ́rin. Káwá máa jẹ ogun ẹ̀ lóra wọn wípé bí ìgbà tó takora wọn. Ká máa jan Alkùránì mọ́ra wọn bima yujibu shak fi kitabillah, lọ́nà tí yóò fẹ́ dàbí ẹni páwọn èèyàn àmọ́ ṣe iyèméjì nípa kíni o, nípa ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí wọ́n máa ń ṣe eléyìí, àwọn náà ni àwọn ahlul ahwa, ahlul zayg wal ahwa, àwọn onífẹ̀ẹ́nú, òun làwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n mú àyà kan, wọ́n jàn mọ́ àyà míì láti lè fi gbé ìfẹ́ ẹnu wọn, láti lè fi gbé lẹ́yìn, láti lè fi gbé lẹ́sẹ̀. Àwọn ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí àyà kan ní al-Qur'an tí Anabi Yusuf alayhi salatu wassalam, tí bàbá rẹ̀ tó ti wólẹ̀ fún, wọ́n lọ lò wípé innal masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Gbogbo àyè tá a fi ń jọ́sìn fọ́lọ́run, àgbùdọ̀ ló fẹ́ lómi. Wọ́n wá lọ mú àyà tí Yusuf yẹn wá, yóò wá dàbẹ̀ ní pé ń forí al-Qur'an wọ́n fi ń gbára wọn. Irú ìṣesí báyìí, ìṣesí àwọn ahlul zayghi wal ahwa, àwọn onífẹ̀ẹ́nú òní. Àtàṣàbù almutashabbihat, àwọn ọ̀rọ̀ tó lè nítumọ̀ tó pọ̀, ìyẹn ni wọ́n máa ń tẹ́bàtì láti fi ṣe àwọn èèyàn lọ́nà. Wà fi thalathatu ahadith. Lábẹ́ eléyìí, àwọn àfáà wọ́n ní darbu kitabillahi ba'dihi bi ba'din Bima yujibu shak fi kitabillah. Wọ́n ní ìṣesí yìí ní ìṣesí táwọn èèyàn ó máa fi Alquran yóò wá dà gẹ́gẹ́ ẹni kó takora wọn. Gbogbo ìgbà táwọn bá ń sọ̀rọ̀, ẹ̀rí àwọn àyà yẹn làwọn ọlọ́mọ kó wá pé ẹ̀rí lè ṣe kó takora wọn, ṣe pé lè takora wọn báyìí. Bizami ta'arud, wọ́n máa ní lẹ́mìí wípé àwọn ọ̀rọ̀ yìí ó takora wọn. Walmumarati fil Qur'an walmujadala, àbí kan tí ẹ mọ́ ṣe fanfa lórí àwọn àyà al-Qur'an al-Karim tí ó fi wá máa dàbí ẹni wípé àyà kan ń pe àyà kan nírọ́ lójú àwọn tí wọn ò bá nímọ̀. Irú ṣe sí yìí, kí ni Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, kí ni Ànábì sọ fún wa lérí ẹ̀ nínú hadisi alhadisul awwal? An Amr bin Shu'aib bin Muhammad bin Abdullah bin Amr an abihi an jaddihi radiyallahu anhum qala سمع رسول الله صلى الله عليه وسلم قوما يتنازعون في شيء من القرآن، فقال: إنما هلك من كان قبلكم بهذا، ضربوا كتاب الله بعضه ببعض، وإنما نزل كتاب الله يصدق بعضه بعضا، فلا تكذبوا بعضه ببعض، فما علمتم فقولوا، وما جهلتم فكلوه إلى عالمه. رواه الإمام أحمد. Hadith alákọ̀ọ́kọ́ ní abẹ́ fọ́sùlù yìí, nítorí àsìkò, òun náà ni a kà. Àfọ́ Amr bin Shu'aib bin Muhammad bin Abdullah bin Amr an abihi an jaddihi qala, an jaddihi qala sami'a Rasulullah sallallahu alayhi wa sallam. Àwọn àfáà wọ́n ta wá lólobó lórí sánàdì pé àwọn èèyàn máa ń ṣe mistake. Ẹ̀rí an Amr bin Shu'aib, láti ọ̀dọ̀ Amr bin Shu'aib bin Muhammad. Shu'aib yẹn jẹ́ ọmọ Muhammad, Muhammad bin Abdullah, Muhammad yẹn jẹ́ ọmọ Abdullah, Abdullah bin Amr, Abdullah yẹn jẹ́ ọmọ Amr, an abihi, an abihi. Abdullah bin Amr yìí ó gba àdísì láti ọ̀dọ̀ bàbá rẹ̀, ó gba àdísì láti ọ̀dọ̀ bàbá rẹ̀. An jaddihi, ṣe rí jádù yìí, jádù ti bàbá rẹ̀ ní, kìí ṣe jádù ti Abdullahi ibn Amr. Ayé an jaddi abihi, mẹ́rù pé wà báyìí. Qal an abihi an jaddihi, hi ya'udu ila abihi, kìí ṣe jádì Abdullahi ibn Amr. Tafamun. Onísẹ́mi Rasulullah sallallahu alayhi wa sallam qauman, Anabi sallallahu alayhi wa sallam, Anabi rí àwọn èèyàn kan, yatanaza'una fi shay'in min al-Qur'an, wọ́n ń fa nǹkan kan mọ́ra wọn lọ́wọ́, wọ́n ń argue nípa nǹkan kan, àyà kan ní al-Qur'an, wọ́n ń fa mọ́ra wọn lọ́wọ́, bó ṣe rí ìyẹn kò rí bẹ́ẹ̀, ó lè náà kọ́ ilé, wọ́n ń ṣe fanfa. Faqal, Anabi wa ní sallallahu alayhi wa sallam, innama halaka man kana qablakum bihada. In tẹ́ ń ṣe yìí, in tó kó ìparun bá àwọn tó ṣáájú yín nìyẹn. Ìparun ó bá àwọn tó ṣáájú yín pẹ̀lú tẹ́ ń ṣe yìí. Darabu kitaballahi ba'dahu bi ba'd, wọ́n ń fi orí ọ̀rọ̀ Ọlọ́run, àáyà ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń forí wẹ́ gbára wọn, pé ilé ìtakùlé ọ̀fẹ́ ìtakùlé, wọ́n ń ṣe bẹ́ẹ̀ láàrin ara wọn. Wa innama nuzila kitabullahi, ìwé tọ́lọ́run tẹ́ rí yẹn, Ọlọ́run ọba sọ kalẹ̀, yusaddiqu ba'duhu ba'da, wọn ò takora wọn o, ìkan ń ṣàlàyé ìkejì ni. Bí kan bá dàbẹ́ ni pé kò clear, ìkejì ó clarify rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá yé òun ni kò yé o. Fala tukadhibu ba'dahu bi ba'din, ẹ má fi ọ̀kan pè kan nírọ́ o, ẹ má fi ọ̀kan pè kan nírọ́. Fama alimtum faqulu, èyí tó bá yé yín Nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sọ fáyé. Wa ma jahiltum, èyí tẹ́ bá sì kà tí ò yé yín, tẹ́ gbọ́yé, fakiluhu ila alimihi, ẹ jẹ́ káwọn tó nímọ̀ jù yín lọ kan bá yín dá sí. Sallallahu alayhi wa sallam. Rawahu imamu Ahmad, àfọwà imamu Ahmad nagba hadisi wa. Wal hadisi sahih, hadisi yìí hadisi tó lálàáfíà ni. Sahahahu al-Albani fi sahih al-Jami. Àfọwà Sheikh al-Albani wọ́n ní hadisi yìí hadisi tó lálàáfíà ni. Láwùsù hadisi yìí wal lafzu lil imam Ahmad. Bákan náà àfọwà Ibn Majah, àwọn náà gbaru hadisi yìí wá. Wa asluhu fi sahih Muslim. Aslu hadisi yìí gangan, ìpìlẹ̀ rẹ̀, ó wà ní sahih Muslim. So yẹn tí mo pàdé tó lálàáfíà. Ẹ̀rí pa Nabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi lòdì sí ká máa ṣe fanfa lórí ọ̀rọ̀ Ọlọ́run. Tí nǹkan kan ò bá yí ọ, béèrè lọ́wọ́ àwọn tó yé. In tí wọ́n rò kó takora wọn, là kò takora wọn. Jẹ́ káwọn tó nímọ̀ nípa rẹ̀ ni wọ́n ṣàlàyé fún. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run tí ṣe Al-Qur'an, akàn ayé kan lo ọgbọ́n orí kákan máa da ọpọlọ wá sí ká fi máa ṣàlàyé rárá. Tí nǹkan kan bá ti rú ọ lójú tó kálẹ̀ tó kálẹ̀, ah, ṣé kí ní ò takora wọn báyìí? Lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ní ìmọ̀. Ànábì ní fàkìlúhù ìlà Àlìmì, ẹ dá padà, ẹ ṣàfitì rẹ̀ sọ́dọ̀ àwọn tó nímọ̀ ń pa rẹ̀ jù yẹn lọ. Sobal Qur'an bó ṣe rí nìyí. So tá a bá lè máa ṣe léyìí, a ò ní.